Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Lórí ìkànnì Face TV Africa òun ni àwa yìí. Ohun tí a fẹ́ sọ òun ni fọ́nrán tí ẹ̀ ń wò yìí, torí pé a máa ń sọ àwọn ọ̀rọ̀ lórí prógráàmù yìí lórí ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti ọba ikú bàbá yèyé Aláàfin, ẹ̀yẹn ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Màá fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ibẹ̀ ni Aláàfin Ọ̀yọ́ ti sọ ohun tó fà á tóun ò tí ì lọ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Inú mi dùn gidigidi torí pé èmi gan ti jáde láti sọ fún Aláàfin Ọ̀yọ́ pé ẹ̀tọ́ ni kí wọ́n kọ́kọ́ lọ kí Ọọ̀ni of Ifẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ń kí àwọn ọba tó kù. Ìdí ni wípé òun ni ọba tá a mọ̀ láṣíwájú nílẹ̀ Yorùbá. Kò ń ṣe tàrífín, àgbájọwọ́ la fi ń sọ̀yà, torí pé tí àbájọ tí àwọn ọba aláyé yìí ò bá jọ ní àjọṣepọ̀, kò lè sí ìlọsíwájú láàrin àwọn ọba yìí. Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, ọba tó jẹ́ gbòógì nílẹ̀ Yorùbá òun ni wọ́n. Àmọ́ inú mi dùn pẹ̀lú nǹkan tí ọba Aláàfin Ọ̀yọ́ sọ nípa Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó dáa nípa Ọọ̀ni of Ifẹ̀, torí pé wọ́n ní kò sí nǹkan kan bó ti yòówù wọ́n mọ́ láàrin àwọn àti Ọọ̀ni of Ifẹ̀. Kódà pàápàá àwọn ti bá Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, lórí fóònù, nítorí pé bàbá ò sí nílé, wọ́n ti rìnrìn àjò ló fà á tí wọ́n ò ṣe lọ ṣe àbẹ̀wò sọ́dọ̀ wọn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n kẹ́ farabalẹ̀, kí n jẹ́ kẹ́ gbọ́ àlàyé tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ kejì òòṣà, ìyẹn ọba Akeem Ọ̀wọ́adé.
Gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí atọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé, kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́, fún ìṣọ̀kan tẹ́ ẹ gbé dání. Láti ìgbà tá a ti ń rí káàkiri ọ̀dọ̀ àwọn ọba ńlá ti mọ̀ wípé ẹ̀yin náà ń fẹ́ ìrẹ́pọ̀ àti ìfẹ́. Kábíyèsí, ṣé ká sọ wípé apá kan ní ìrìn àjò yín àbí yóò délẹ̀? Ṣé bá a ṣe rí bí àárín lọ́dọ̀ kábíyèsí Ọọ̀ni tilé Ifẹ̀, kábíyèsí?
Kó tó di pé mo kò ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń pamọ́. Kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé ok, a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ọ̀nà bá ṣe rìn gbogbo àwọn ìrìn àjò wa, lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá dọ́dọ̀ wọn náà ni kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé ìjẹta àbí ìjẹrin ni mo ti bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo ìgbà tí a lè lọ bá wọn. Wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́ PA wọn náà, wọ́n bá wọn sọ̀rọ̀ kó tó di pé wọ́n sọ fún wọn pé láìpẹ́ bẹ́ẹ̀ àwọn lọ sí Kazakhstan. So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
Kábíyèsí aláṣẹ. I like it.
Èmi àti kábíyèsí Ọ̀nìrìṣà àníjà wọn ní nǹkan kan, àní gbólóhùn aṣọ kankan rí bó tilẹ̀ wù kó mọ. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá kábíyèsí Ṣọ̀ún tó ń wà pẹ̀lú mi, tá a jọ sọ̀rọ̀, wọ́n pè wọ́n, wọ́n gbé mi sórí fóònù, mo dẹ̀ kí wọ́n. Kò sí ìjà kankan láàrin wa, kò dẹ̀ sí kínní. Àwọn tí wọ́n fẹ́ agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ, ni wọ́n àwọn náà ní ikú ẹ̀dá
ni wọ́n tinú mọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba, kí ló fà á ẹ fi ń ṣàbẹ̀wò sí àwọn ọba?
Torí pé mo gbà pé wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ọwọ́ kan kò gbẹ́rù dórí. Mo gbà pé tí bí mo ṣe ń lọ káàkiri yìí yóò jẹ́ kí n máa mọ, kí n máa fira mi hàn pé nǹkan tí mo wá fún nílẹ̀ Yorùbá ni pé kí ìrẹ́pọ̀ wà nílẹ̀ Yorùbá àti pé kí gbogbo wa ká jọ fìmọ̀ ṣọ̀kan láti lè gbé ilẹ̀ Yorùbá lárugẹ.
Kábíyèsí. Onísùúrù, onísùúrù kú gbọ́kẹ̀yọ kan, má bínú, má bínú.
Kábíyèsí.
Kábíyèsí kọ́ àbẹ̀rẹ̀. Ìwọ bẹ̀rẹ̀ kọ́, wọ́n bẹ̀rẹ̀ kọ́.
The kings among the Obas. So I thought maybe going around, I mean, going around, I believe, I mean, doing the touring, really like make a better collaboration.
People expect you as a frontline traditional ruler in Yoruba land to ensure peace reigns supreme among Yoruba people.
The mission is before you. How prepared are you for this mission?
Oh, well, yeah, I'm very, very prepared for it. I'm open to communication. I'm open to embrace love and the coming together of people and collaboration. Yeah, I'm very, very open to that.
Coming to the palace of Olowu of Kuta, how you describe the scenario here, the reception, the atmosphere?
To be candid with you, I would say that very accommodating, and I see him to be somebody who I think is a very good philanthropist. He loves his people. You can see that all over the, I mean, his chiefs, the way they look, the way they embrace other people. So in a way, I would say that yeah, I would say a good thing about him. He's a very good, he's very, very accommodating.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.